Hi guys, what's up? Come back to my channel. Tèmi, báwo ni o ṣe wà? Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, ṣe wà? Ẹ káàbọ̀ sórí ètò wa yìí. Orúkọ mi ní Zainab. So lórí fídíò wa tí ò ní, sorry, lórí ètò wa tí ò ní, a máa ṣe makeup tó kí n pẹ́ rárá, kò kí n pẹ́, kò sì ní pọ̀, very simple. Kí ni Yorùbá máa ń pè simple o? Mo ti gbàgbé. Makeup tí ò le, tó jẹ́ pé pápápá lè máa ṣe, ṣe get. So ẹ relax, sorry, ẹ fẹ̀yìntì, kẹfà, sorry, kẹfà, ẹ farabalẹ̀, kẹ fẹ̀yìntì, kẹ make sure pé ẹ fẹ́ràn fídíò yìí gidi gan ni, kẹ fẹ́ràn gidi gan ni, kẹ dẹ̀ tún subscribe sí. Ẹ ṣé gan. Fídíò wa tí a máa ṣe makeup. Mo sọ̀rọ̀ yìí sọ wípé a máa ṣe makeup tí kò kí ń pẹ́, ìyẹn tí, excuse me, ìyẹn tí àwọn òyìnbó máa ń pè ní minimalist makeup. Ṣe get? Makeup tó yẹ pé kò need àti, kí ló máa ń pè àwọn makeup tó yẹ pé ẹ̀yin lo àwọn items, kí ni items ní Yorùbá mi mọ̀, but makeup tó yẹ pé ẹ̀yin ní àwọn items pọ̀. Ẹ máa wọ fídíò yìí, ò ní pẹ́, pápápá ni, kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ fẹ̀yìntì. So nǹkan tí mo máa ń ṣe lákọ̀ọ́kọ́ ni pé mo máa ń lo kíní powder puff ló máa ń pè. Mo máa ń fi, tí bá ti wá fi fọwọ́ kan powder díẹ̀, màá kùn síbi irun ojú mi. So kò ní ṣòro, so kò ní ṣòro. Then tí bá ti wá lo eye pencil àbí brow pencil, tí bá ti wá ṣe brows mi, ó máa last long. Wọ́n máa ń pè last long Yorùbá gan, mi ò mọ̀, but ó máa dúró pẹ́, ó máa dúró pẹ́. So next, mo máa lo concealer. Nígbà mo máa lo foundation, ìyẹn tó bá ti bẹ́ ẹlẹ́dàá mi mu ni mo máa lò. But lónìí mi ò ní lo concealer, màá lo foundation. Foundation tí mo fẹ́ lò, colour shade mi. Foundation náà gan ti fẹ́ tán. Ó dẹ̀ ti pẹ́ tí mo ti rà o. Ṣé rí? Ah! Ṣé ti rí àbí? Ó dẹ̀ ti fẹ́ tán. Ṣé rí? Màá tó rà mí tí eléyìí bá ti tán. Mo ti ṣe ojú kan tán, ṣé ti rí? Màá ṣe ojú kejì àbí gbà ojú kejì ní off camera. Ṣé pé mo ti ṣe tán? Pápàpá. Ṣé mọ̀ pé mo sọ fún yín pé makeup ò ní pápàpá la máa ṣe makeup tó kì í pọ̀. Very next thing tí mo sọ, nǹkan tí mo máa ń ṣe next ni kí n kun powder, and ilé-iṣẹ́ MAC ni wọ́n ṣe powder yìí. Wọ́n ní NW50 Studio Fix powder. Sorry. Kí ló ṣẹlẹ̀? Ring light mi kú. Ring light náà kú ni, ẹ má bínú. So mo ṣe ń bá ètò lọ, mo ní NW50 Studio Fix Powder Plus Foundation. Wàhálà ring light ti fẹ́ wá pọ̀ o. Tí bá fẹ́ ṣe irun makeup, mi ò like kí n máa fi lashes sójú. Instead, màá mú mascara mi. Mascara mi láti ilé-iṣẹ́ Elf ni. Màá kùn sójú. So máa jẹ́ kí irun ojú wa kó pọ̀ sí. Irun ojú tó Ọlọ́run fún wa yóò jẹ́ kó gùn tí, yóò gbé lárugẹ. Ẹ mójú wojú yìí o. Ṣé ẹ bó ṣe ṣe? Ẹ side, ẹ side. Wọ́n á fi sílẹ̀ rẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣé èmi nìkan mo máa ń yanu mi kalẹ̀ tí bá ti ń apply mascara yìí sí bottom lash mi? Mi mọ̀ nǹkan tí bottom lash jẹ́ ní Yorùbá, mo bá ti sọ fún yín. Irun ojú tó wà nísàlẹ̀ yìí. Mo máa fi sí wọn, a máa bẹ̀rẹ̀ iṣẹ́ tí kó mọ̀ wo ojú mi. Torí tó bá wojú mi, wàláì tàláì kò kí ń funny. Nǹkan tí mo máa ń ṣe next ni kí n fi highlighter yìí sójú. Ṣé ẹ rí highlighter yìí? Ó máa ń fojú ọ̀tá èèyàn. Ó jẹ́ kan blind. Gbogbo àwọn haters yìí, tí bá ti wá fi síbi ìsàlẹ̀ ẹ̀kẹ́ yín báyìí, tó bá ti wá wò, ah! Wọ́n máa máa jó yín, wọ́n máa máa jowú yín lọ ní wàláì. Ṣé ẹ mọ̀ pé mi kì í fún yín lófo? Ẹ má fi sí púpọ̀ jù kẹ́ tó dọdọ òjòjú kàràbà ṣẹ́ rí. Ṣé ẹ bó ṣe ń glow? Ṣé ẹ bó ṣe ń laná? Tẹ́ bá ti wá fi sí, ah! Ó máa ń mú ìràwọ̀ ilé ayé yẹn, ó máa ń mú kó tọ́ná sí. Ah, Ọlọ́run. Ṣé ẹ rí bó ṣe ń dán? Wọ́n á mú, sorry. Wọ́n á mú powder brush mi. Màá wá tap ẹ̀, tap ẹ̀, tap ẹ̀ so that everything máa come together, so that everything máa wá papọ̀. So that ẹ ní jọ egungun, be careful. Ṣé à ń pé ojú wa white díẹ̀, kí ni ó máa jẹ́ kí ojú wa kó wá papọ̀. Kí ni yìí náà ń pè ní setting spray. Ẹ má jẹ́ kó wá síbi ojú yín o, ẹ make sure pé wọ́n jìnnà sí face yín. Ṣé a mọ̀ pé ojoojúmọ́ tí bá ti fẹ́ fín kíní, yóò kó sí mi lẹ́nu, ó sì máa ń korò gidi gan. Kò dùn pàápàá. Ẹ máa jẹ́ kó gbẹ díẹ̀. Tó bá ti wá gbẹ tán báyìí, kí ló ṣẹ́kù? Lipstick àbí lip gloss. Èmi, mi máa fi bẹ́ẹ̀ like lipstick o. Ó máa ń fún mi ní wàhálà. So instead, màá lo lip gloss. But first of all, màá lo brow pencil tí mo lò fún irun ojú, màá fi line lips mi, màá fi line ètè mi. Lip gloss yìí mo like torí pé òórùn rẹ̀ dùn, òórùn rẹ̀ rí sugar, ó rí sweet. Mo tún wá like ẹ̀ torí pé ó ní shine shine nínú. Lip gloss tí ó dẹ̀ wọ́n púpọ̀ lélẹ̀.
Kí mo sọ fún pápápá, nǹkan tí mo máa ń ṣe nìyẹn tí bá fẹ́ jáde. Mi kì í kun gbogbo foundation, under eye highlight, all those things, gbogbo àwọn sẹ̀rẹ̀ yẹn mi ì ráyè wọn, except bá ti ní bóyá bí occasion. Lashes gan, once in a while ni mo máa ń ṣe gbogbo yẹn. Ṣé ṣó fine? Alright guys, àti wá ṣetán lórí ètò wa tí ó ní. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé kẹ́ ẹ fẹ́ràn fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ subscribe. Mo dẹ̀ tí wá notice pé ẹ kì í like fídíò yìí gidi gan, ẹ dẹ̀ máa ń wo fídíò yìí, kí ló ṣẹlẹ̀? Tẹ́ bá ti like ẹ̀ tán, kẹ́ ẹ fẹ́ràn fídíò náà, kẹ́ ẹ sì comment lábẹ́ fídíò yìí. Ṣó yé yín? Ẹ ṣé gidi gan. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. See you next time, guys. Peace.